Ẹ̀yin tí Ìrèmídé àjíire bí? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Àǹtí wa Mobímpé, ìyàwó Aláàjì, wọ́n really, wọ́n gbé wa débẹ̀ gan ni o. Wọ́n gbé wa dé. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Deadly Get Away. Deadly Get Away. What did I call it? Deadly Get Away. So guys, bẹ́ẹ̀ tí máa rí Deadly Get Away wò orí Mobimpe TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Àwọn olówó kópa ń bẹ̀. Ibẹ̀ la ti rí Ṣẹ́gun Ògúngbè náà, láti rí àǹtí wa Mobímpé. Ẹ̀yin tèmi, you will love this movie. Ẹ̀yin náà ta àṣà kẹ́ lọ wò Deadly Getaway ẹ̀ lórí Mobimpe TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ mọ̀ pé Ìrèmídé, èmi ò kí ń sọ movie bíbẹ̀, mo máa recommend ẹ̀ fún yín. Ẹ lè mọ movie tí mo bá recommend fún yín. Kí ni ó ṣe, kí ni ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ni. Like, ẹ má yiri ẹ̀ wò. Èmi ò mú movie burúkú wá síbí. Ẹ wò ó, ẹ má yẹ kí ẹ má sọ pé aṣọ dùn mí dùn. Ẹ̀yin ẹ kọ́kọ́ ẹ ṣáà lọ wo Deadly Getaway yìí náà, kẹ́ wá padà wá fún mi ní, kẹ́ wá kí n máa mọ̀ ní abala ìrántí nǹkan tẹ́yin bá rí sí. Ẹ yẹ kí wá máa mọ̀ lábala ìrántí. You will love this movie. You will love it. You will love this movie. So guys, ẹ̀yin náà ẹ lọ wò, kẹ́yin náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Èmi ti wò, mo ti rẹ́kọ̀ọ́. This movie is mwah, kí ni mo pè? So sweet, so sweet, so interesting. Guys, we love this movie. So ẹ̀yin náà ẹ tètè lọ wò, ẹ tètè lọ wò. Ẹ̀yin mummy mi, daddy mi, tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ yín lè tẹ̀ wò fídíò, ẹ máa gbọ́dọ̀ láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàdúrà fún yín pé ibi tẹ́ tí ń mówó tẹ́ tí fi data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi mọ̀ wá ò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. What did I say? Clock it. Guys, I love you guys. 'Cause ẹ̀yin tèmi, ẹ̀yin like, ẹ really try for me gan ni. Ẹ̀yin lẹ ń fún mi ní kíní. Ẹ subscribe sórí channel mi, ẹ jọ̀ọ́, kò sí wá sí ẹ̀yin, kò lè sí Ìrèmídé Alárìíyá, kò lè sí nǹkan tó ń pè bẹ́ẹ̀ o. So ẹ má yẹ kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o, ẹ̀yin tèmi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ikú.